Fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri ayé. Mo kí wa lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà nínú ilé yìí. Mo kí wa pa àkú dédé àsìkò yìí, àsìkò bójú ọjọ́ ti rí. Ẹ̀dẹ̀ òdòbí, Ọlọ́run ẹlẹ́dàá yóò kúkú gbà wá lọ́wọ́ ogun Fúlàní tó dé sílẹ̀ Yorùbá yìí àti tó dé sí Nàìjíríà lápapọ̀, torí kìí ṣe ilẹ̀ Yorùbá nìkan. In fairness to Nàìjíríà, gbogbo Nàìjíríà ní Fúlàní ń bá jagun lọ́wọ́ yìí, ṣùgbọ́n ogun ti Yorùbá ló wá wà too prominent, torí wọ́n ní reason fún ti Yorùbá. Àwọn fẹ́ gba ilẹ̀ Yorùbá ni. Wọ́n ti claim north, wọ́n wá fẹ́ claim ilẹ̀ Yorùbá pé àwọn gangan ní chairman. Wọ́n dẹ̀, ká má parọ́, we must face reality, wọ́n ti colonize ilẹ̀ Yorùbá. Gbogbo ẹnu mi sọ, wọ́n ti colonize wa. Kò sẹ́ni tán máa gbé nísìn tí kódà kan gbọ́mọ governor nílẹ̀ Yorùbá, a máa bẹ̀bẹ̀ ni. Kan gbọ́mọ president Nàìjíríà, wọ́n á yan negotiator tí ó negotiate ni. So kò ságbára mọ́, àwọn lálágbára lọ́wọ́ yìí, àwọn náà ń pàṣẹ. I will give you proofs. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan, kẹ́ jẹ́ àjọ rìnrìn àjò tá a fẹ́ rìn ní ètò ọ̀rọ̀ tó lọ láàrin ìṣẹ́jú péréte. Ẹ rí pé mi ò rẹ́rìn wọlé. Yes, mo fẹ́ bá wa sòdodo ọ̀rọ̀ ni. Mo fẹ́ kí Yorùbá, eléyìí ni wọ́n ń pè ní Yorùbá Ronú. Program tí mo fẹ́ ṣe láàárọ̀ yìí, òní wọ́n ń pè ní Yorùbá Ronú, Nàìjíríà Lajú. N tó ń ṣẹlẹ̀ sí Nàìjíríà, pàápàá jùlọ nílẹ̀ Yorùbá, ó jẹ́ nǹkan tó jẹ́ pé olójújújìn wa ó kọ̀ láti mú ẹkún sun látòkèèrè nígbà tí nǹkan yẹn bẹ̀rẹ̀ ní pẹ̀pẹ̀. Nísìn ó ti wá di ọkọ sí wa nígbà kò wá sí solution mọ́ ju pé we should be dancing to their tune. Nǹkan tó kù nìyẹn, torí pé àwọn tó jálágbára ilẹ̀ Yorùbá, they have disappointed us. Government tá à ń wò lójú, they have disappointed us in terms of security. Wọ́n ti disappoint wa. Kò sí ẹnikẹ́ni tó máa sọ pé wọn ò mọ bọ́n ṣe lè track àwọn Fúlàní ní gbogbo ibi tán wà. Nàìjíríà ní àwọn network providers, a ní àwọn network providers. Àwọn ẹni ìdẹ́ ń fi network pè, wọ́n fi ń pe àwọn tí wọ́n bá àwọn family àwọn tán bá ti kó. The funniest part ni pé the same number wọ́n lè fi pè lẹ́ẹ̀mẹ́wàá kí wọ́n tó padà release àwọn ẹni yẹn, the same number. If it is true Nigeria government is ready láti gbàgbára lọ́wọ́ àwọn ẹni, láti track wọn, ò le rárá. Ordinary criminal, ordinary criminal, àwọn network providers wọ́n máa sọ ibi tó wà. Bẹ́ẹ̀ bá dé MTN, nọ́mbà yìí a fẹ́ track, àwọn ọlọ́pàá mọ bọ́n ṣe ń track wọn. Ordinary criminal, ọlọ́pàá mọ bó ṣe lè track ẹ̀ pẹ̀lú phone number. Gbogbo conversations téèyàn bá ṣe pátá, tẹ́ ẹ bá dé ní ọ̀dọ̀ àwọn network providers, Wọ́n á gbé wá láti day one. Gbogbo conversation yín pẹ̀lú àwọn tó ń kẹ́ máa jọ converse ara yín, tẹ́jọ́ ṣe conversation, wọ́n á gbé jáde. Àwọn tẹ́jọ́ communicate. Ọlọ́pàá sọ fún ẹ specifically pé ẹni tó ní tí fóònù yìí wà lọ́wọ́ ẹ̀, ibi báyìí ló wà. Wọ́n á dẹ̀ trail ẹ̀, wọ́n á lọ gbé. Láìpẹ́ ìlà display àwọn criminal tó ń pa àwọn èèyàn ní Ọ̀tà. Ṣebí phone number náà fi mú wọn, náà fi track wọn débi tí wọ́n wà. Phone number. Àwọn Fúlàní dẹ́ ń pè gbogbo ìgbà, wọ́n negotiate pẹ̀lú àwọn èèyàn àwọn tó bá gbé. Yet we fail to track them down and arrest every one of them. So definitely ìjọba ò ní threat láti arrest wọn. Níbẹ̀ yẹn ìjọba fail wa. Mistake tí Nàìjíríà ti ṣe àti unfortunate act tá perform was electing Buhari as president, a Fulani man. Ìjíyàngbé, ìwà àwọn Fúlàní, it begins when Buhari became president. Gbogbo adẹ́mọ̀ tó bá jẹ́ ìgbà tó bẹ̀rẹ̀ gbàrà, kó jẹ́ ẹ̀yà míì bíi South South, South East tàbí South West ló wà lórí oyè, wọ́n á ti ti Fúlàní padà síbi tán ti ń bọ̀. Wọ́n ò tiẹ̀ ní wọlé torí pé they have no reason láti wọlé. Boko Haram nìkan làbá máa bá deal. And the funniest part is Boko Haram will migrate wá sí South West, wọ́n ò lọ sí South East. They were in South South alone, when they were in the north alone. They were operating in the north alone. But as soon as tíjọba tó lọ ti kó àwọn Fúlàní yẹn wọlé, tí wọ́n ti kọ̀ tán ti padà lọ mọ́, ni wàhálà ti dé bá Nàìjíríà sí hò. Làwọn tó wọlé yẹn wá la àwọn Fúlàní ti bí lójú. Gbogbo lẹ́lẹ́gbọ́ síkulẹ̀ Yorùbá, bàbá àwọn gbà tí ogun jálumi ló destroy àwọn. Ẹ jẹ́ káwọn tó gbógun dìde sìn bí eré bí eré, they started. Yorùbá failed to see the truth, to see the light. Ẹnìkan ṣoṣo, Ọlọ́run fi ọmọ yẹn kẹ́ wa, ó fọkùnrin yẹn kẹ́ wa, ó rán ọkùnrin yẹn sí wa láti là wá lójú pé Fúlàní ti gbógun dìde o. Àwọn èèyàn refuse láti gbàgbọ́, àwọn èèyàn refuse láti cooperate pẹ̀lú ẹ̀, àwọn èèyàn refuse láti dìde. Ọ̀rọ̀ wa wá yàtọ̀ sí ọmọ kékeré tó lọ sódò, tó wá rọ̀ ọ̀kan, ó ti kó nínú ìlú, ó ti lọ sódò yẹn, ó wá wo ọ̀kan, ó wá rí àwọn jagunjagun tí wọ́n ń kóra wọn bọ̀ nínú ìlú pé á táyé lè bá wọ̀lú wọn á jẹ̀rúrun. Ọmọ yẹn wá sáré padà, ṣé kò kúkú tí ìgbédè dáadáa? Ó wá sáré padà lọ bá télọ̀: "Bọ̀dà téyọ̀, bọ̀dà téyọ̀, okùn tí ń bọ̀ yọ́nà òtò." Télọ̀ wá wo, wá rẹ́rìn kó o tiẹ̀ mọ́ ó gbọ́rọ̀ ògbédè, ó fi ṣẹlẹ́yà. Ó tún lọ́dọ̀ kápẹ́ńtà: "Bọ̀dà kápẹ́ńtà, yọ́nà òtò yìí tì, okùn tí ń bọ̀, okùn mo ti yá wọn yókun." Ìyẹn tún kọ̀ rẹ̀ tiẹ̀ pé okùn kọ́ yọ̀ ń pè, okùn kọ́, okùn kọ́ náà pé ogun náà pè. Ó tún fi ṣẹlẹ́yà. Ọmọ yẹn kú òǹbẹ̀, ó tún lọ sáàfin ọba, ó tún lọ sọ fún wọn pé mo mà ti yókun tó ń bọ̀ yọ náà. Ọba àtàwọn ìjòyè fi ṣẹlẹ́yà títí títí tí tógun fi wọlé. Ọ̀dọ̀ télọ̀, ọ̀dọ̀ kápẹ́ńtà, ọ̀dọ̀ ọba, ọ̀dọ̀ gbogbo àwọn ẹni tọ́mọ ìkárí tí wọ́n fi ṣẹlẹ́yà, ọ̀dọ̀ wọn lógún yà nǹkan tó ń kó wọn. Ẹgbọ́n, ta ni ògbédè? Sọ́mọ ní ògbédè àbáwọn náà gbédè bọ̀? Tó bá jẹ́ bó ṣe pè wọ́n yẹn, kí oníkálukú ti dìde, kó ti take action, ó likely kó ló káwọn ológun yẹn má lè wọnú ìlú, kí wọ́n ti gbá wọn, káwọn aráàlú ti gbógun dìde, kán ti lọ ká wọn mọ́yìn odi ìlú, kán ti bà tiwọn jẹ́ mọ́bẹ̀. Sunday Igboho dìde, ó ń pariwo ń gbà yẹn ní táwọn Fúlàní ṣe yìí, ẹ má jẹ́ ká wò wọ́n ràn. Gbàrà tó bẹ̀rẹ̀, the first person tó kọ́ attack ẹ̀ was, and n tó wà ní òfin ni governor yẹn sọ lóòótọ́ wípé ẹ̀fọ́ kì í lẹ́fọ̀ọ́ láwo, ṣùgbọ́n pé èyí governor yẹn ń gbà yẹn pé Àwọn tóun ń pè lẹ́fọ̀ọ́, igbó lásán ni wọ́n ń ṣẹ̀fọ́. Kò tí ì mọ̀ ńgbà yẹn wípé àwọn apanirun eléyìí wọn ordinary Fúlàní tóun mọ̀mọ́ bẹ́ẹ̀ tí gbowó Ọlọ́run ní kó tètè rí. Everybody fi ṣẹlẹ́yà. Ó ti sọ̀rọ̀ jù, ẹlẹ́nu jáwáyà ni, ẹlẹ́nu kiri, oníkálukú fi ṣẹlẹ́yà bíi pé àwọn tailor, kápẹ́ńtà fi ọmọ kékeré yẹn ṣẹlẹ́yà. Ìgbòho wá dá nìkan ríra ẹ̀ àtàwọn tó ń tẹ̀lé. Gbogbo àwọn tó ń tẹ̀lé náà, agbára mélòó náà ní? Àwọn tí wọ́n wà ń kó agbára gangan tí wọ́n lè tètè stop ogun yẹn, wọn ò rí. Ẹlẹ́yà náà fi Ìgbòho ṣe. Àti ẹ̀tún rí lára àwọn tó tún dẹ páńpẹ́ fún débi wípé DSS jí lọ ilé ẹ̀ lóru, wọ́n lọ destroy gbogbo ilé ẹ̀. Lẹ́nìí, agbára DSS go ká mọ́ ní tí Fúlàní ṣe yìí. Lónìí, agbára ìjọba Nàìjíríà ọ̀ka, gbogbo ẹnu mẹ́sọ́ pàgbára ìjọba Nàìjíríà ọ̀ka Fúlàní mọ́ ní nǹkan ṣe yìí. Wọ́n ti win. I have proofs to tell you that agbára government ò ká. Ọ̀rọ̀ ti di ọ̀rọ̀ kólórí dorí ẹ̀mú kọ́lọ́múdọ́mù yẹ́gbẹ́ ní Nàìjíríà báyìí. Ẹ wojọ́ Saturday, ẹ wo fídíò tá a ṣe, ẹ wo nǹkan tí mo wá sọ, ẹ wo bí tí Fúlàní tí wọ́n ti fẹ́ fúrọ̀ dé, ẹ wo bí táyè gbà wọ́n dé. Ẹ jíyàn gbé, ẹ sọ iye tẹ́ ẹ fẹ́ gbà, wọ́n kó iye yẹn jọ, ẹ gba gbogbo owó, ẹ gba ọ̀kadà, ẹ gba rice, ẹ gbé epo, ẹ gba petrol, ẹ gba diesel, ẹ gba rice àpò, ẹ tún gba 50 50,000 worth of recharge cards, both MTN and Airtel. Ẹ tún wá gbọ̀kadà márùn, ẹ tún gba walkie talkie 20. Yet wọ́n wá tún pàṣẹ pé kán lọ wá 40 million tí wá, láì jẹ́ bí àwọn ò ní rí ní sẹ́yìn, torí pé wọ́n ti mọ̀ pé ta ló fẹ́ mú àwọn. Wọ́n ti mọ̀ pé ta ló fẹ́ mú àwọn. Ẹ jẹ́ ń já yín sí. Láìpẹ́ yìí la gbọ́ news, mo sọ mọ́ program wípé àwọn tí wọ́n kó ní Kaduna, àwọn ọmọ school 287 tí wọ́n kó ní Kaduna, ní Ṣíkún ní Kaduna. Mo sọ fún wa pé wọ́n àwọn Fúlàní ya wọlé ìwé yẹn, wọ́n kó ọmọ primary school 100, wọ́n kó secondary school 187, gbogbo wọn wá jẹ́ 287. Wọ́n dẹ̀ march wọn lọ báyìí títí tán fi march wọn wọnú igbó, kò sí ní tó ṣẹlẹ̀ sí wọn. You can see the type of country we are. Títí tán fi kó ọmọ 287, wọ́n wọ mọ́tò, wọ́n march wọn wọnú igbó ní láì báyìí, wọ́n dẹ̀ lọ gbé, kò sí ní tó ṣẹlẹ̀ sí wọn. Mo wá láyọ̀ láti sọ fún wa pé ìjọba Kaduna ò lọ gbé àwọn. And the funniest part is the Commander Staff College Jaji, Kaduna ló wà, bí wọ́n ti ń train àwọn ológun. Ení nìyẹn. Nigeria Defence Academy, NDA, Kaduna ló wà. Military base di mélòó? Àìmọye àwọn army barracks tó tún wà Kaduna. Pẹ̀lú gbogbo ẹ̀yẹn náà, níṣe níjọba Kaduna negotiate pẹ̀lú àwọn bandits yẹn kán tó kán lè release àwọn ọmọ 287. Wọ́n lọ ń gba negotiator tó máa negotiate fún ìjọba. Kí ni ìtumọ̀ negotiator? Alárinà kọ́ ni ẹ tó máa bá wọn negotiate lọ́dọ̀ àwọn Fúlàní pé ó dáa, kí lẹ fẹ́ pẹ̀lú àwọn ọmọ tẹ́ ẹ gbé yìí? Ṣé rí ibi táyé Nàìjíríà dé? Ṣé rí ibi tí a ti gbà bódé báyìí? Bẹ́ẹ̀ bá dẹ̀ lọ bájọba pé ràn wá lọ́wọ́, àwọn ọmọ wa tán jí gbé, wọ́n ní ẹ gbọ́dọ̀ negotiate pẹ̀lú wọn o, ẹ gbọ́dọ̀ fún wọn ní nǹkan kan o, ẹ máa track wọn ni o. Naval officer ní man tí wọ́n gbé tá à ń sọ yìí, àwọn mẹ́ta: ìyàwó medical doctor, ọkọ naval officer, ọmọ kékeré tó lọ kàwé lọ́dọ̀ wọn l'Abdulmugni tí gbogbo yín bá mi dáwó fún, tí wọ́n fi release máàlù yẹn. Máàlù yẹn nìkan náà release sí pẹ̀lú gbogbo owó tó gbà àti gbogbo tó gbà o. Wọ́n release máa yẹn pé kó lọ wá 40 million wá kó tó wá gbà wọ́n tó kù. Nigeria Air Force officer ò tiẹ̀ bẹ̀rẹ̀, Nigeria Navy, wọ́n ṣe dò síde ni officer wọn náà gbé o. Wọ́n fetí ara wọn gbọ́ pé à ń dáwó o.
Nigeria Navy did nothing till today. Till now, I am stand to be corrected. Kí wọ́n jáde kán wá sọ tán ṣe. Staff wọn ni wọ́n gbé, ṣe senior officer, kì í ṣe recruit o. Di ọ̀la tó fi release man yẹn, Nigeria Navy ò ṣe nǹkan kan sí. Naval officer ni máa ń tàn gbé o, senior military officer, medical ló wà. Wọ́n ṣe nǹkan kan sí throughout tó fi release man yẹn. Instead of that, wọ́n fetí wọn gbọ́ pé wọ́n dá owó 100 million. Ìyàwó staff wọn ni wọ́n gbé. So possible? Ṣẹ́ẹ̀rí wọ́n ti gbàgbó nígbà tí wọ́n ń gbé kan lára wọn tí wọ́n rí nǹkan kan ṣe sí? Ṣé náà máa wá gbà wá raw civilian la máa rí nǹkan kan ṣe sí? Ok, àwọn ọmọ tí wọ́n kó yìí, I will read it for us kẹ́ ẹ lè mọ̀ pé kì í ṣe propaganda. Private negotiator engaged as Kaduna initiate talks for the release of 287 abducted pupils. Engage talks, wọ́n bá wọn engage ìsọ̀rọ̀ papọ̀. Ẹ̀yin tẹ́ ẹ àwọn ọmọ yìí, ẹ ó dà, kí lẹ wá fẹ́, kí lẹ fẹ́ ká ṣe náà jọ ń sọ. Wọ́n lọ gba private negotiator. Ṣé báwọn kan ní private negotiator yẹn? Atọ́kùn eégún afẹ́ kí eégún kú ni. Ṣé ọ̀fẹ́ ni private negotiator yẹn máa ṣiṣẹ́, ló máa negotiate pẹ̀lú àwọn Fúlàní tó jíyàn gbé? Ọ̀fẹ́ ni? Ṣé irú àwọn negotiator yẹn wá fẹ́ kí ìwà ìjíyàn gbé yẹn stop? And government is engaging them. Wọ́n mọ̀ wọ́n, wọ́n mọ̀ àwọn private negotiators. Inú wọn ni Gumi wà. Ó dẹ̀ rìn, ó yan ní Nàìjíríà, kò dẹ̀ sí tó ṣẹlẹ̀ sí up till now. He was not arrested, nothing happens to him, nobody arrested him till now. Káti ẹ̀ wá sọ pé láyé Fúlàní ó ráyè fàmílétè tutọ́ nísìnyí tó ń kọ́ tí Fúlàní ti kú òǹbẹ̀. Yorùbá ní pátápátá là fọ́jú, kùnàkùnà là dẹ́tẹ̀, ojú àfọ́fọ́tán ìjà ló ń dálẹ̀. Tó bá jẹ́ lóòótọ́ níjọba ready láti stop ogun Fúlàní Nàìjíríà, kí ló dé tírú àwọn Gumi yẹn tí wọ́n, why didn't they, kí ló dé tí wọ́n ti go down? Gbogbo ibi tí Fúlàní wà pátá ni Gumi mọ̀. Kí ló dé tíjọba ò ti gbé? Àbíjọba wà wí àgbogbo ojú tó ń pa? Private negotiator ó ní gọ́fìmẹ̀ntì Kaduna lọ gbà nítorí àwọn ọmọ 287 tí wọ́n gbé, torí pé gọ́fìmẹ̀ntì mọ̀ pé ìtìjú ló jẹ́ fóun. Àwọn ọmọ wa go safe, àwa fúnra wa ò safe. Now, ẹ jẹ́ kí n gbọ́. Negotiations are underway for the release of 287 abducted pupils and teachers from government secondary school and LEA Primary School, Kuragi 1, in the Chikun Local Government Area of Kaduna State. A confidential source within the Kaduna State Government House revealed that the state has enlisted the services of a private negotiator known for successful resolving similar abduction cases in the past. The highly influential negotiator has begun engaging with the bandits responsible for the mass abduction. The incident occurred when the armed bandits stormed LEA Primary School, Kuriga, around 8:30 a.m. on Thursday, abducting both pupils and staff members. In response, Governor Uba Sani assured the community during his visit that all abducted children will be safely rescued. Less than 48 hours after the abduction, the state government initiated negotiations through the private negotiator while the military commences a search operations in the forest. The government official, speaking on conditions of anonymity, emphasized the sensitivity of the situation and the commitment to secure the safe release of the victim. An emergency security meeting was held by Governor Uba Sani on Friday. Although details of the discussions were not disclosed, the police public relations officer, ASP Mansur Hassan, confirmed the security meeting but provided no further information. Meanwhile, the chief press secretary to the governor, Alhaji Muhammad Shehu, has not responded to inquiries as the time of reporting. And in a related incident, at least two worshippers were killed during Friday prayers in Ansaru Makira, Birnin Gwari Local Government Area, adding to the rising security concerns in the state. Parents of the kidnapped pupils expresses distress, pleaded for the fulfillment of Governor Sani's promise for the safe return of their children. Report from the Joint Task Force indicated that over 100 bandits on motorcycles were involved in the abductions, heightened tensions in the state. The bandit activities have also affected neighboring communities, with residents fleeing due to fears of further attacks. The situation remains tense, and Kaduna State government is working diligently to ensure the safe release of the abducted pupils and restore a sense of security in the affected areas. In a separate development, the abductors of over 200 internally displaced persons in Yetilo. Now, if a government could involve a negotiator, if a naval officer could be abducted since November and nothing was done by Nigerian Navy until the family contributed 60 whopping millions, where is the security in Nigeria? Ohun tá à ń sọ rèé, ohun tá à ń sọ rèé wípé ọ̀rọ̀ ti kọjá bá a ṣe rò ó. Ọ̀rọ̀ ó ti kọjá bá a ṣe rò ó. Kì í ṣe ṣeréṣeré mọ́, no be play again. Advice mi sí everybody ni pé kó ṣáà máa ṣọ́ra, kọ́ lọ́ má jẹ́ kán jí wa gbé. Ẹni tán bá ti jí gbé, kó gbàgbé ẹ̀. Wọn ò gbà mọ́ nísìn, no more negotiation. 100 million is the flat rate tó ń ṣáàjì sí. Tó bá ti gbé ẹ, 100 million ni, kò sí bóyá fẹ́ escape ẹ̀. Tó bá ti gbé sí o, wọ́n ṣe graduate wọ level yẹn ni. So level tán wà sí, level 100 million náà ń pè. Level 1 million, 2 million, àwọn yẹn ti lọ. Level 30 million, 20 million, àwọn yẹn ti kọjá. Nísìn, level 100 million àwọn Fúlàní wà sí. So anybody tó bá ti gbé, 100 million ni, it must to pay before they release you. Tí ó bá ti pé tó dẹ̀ lóròwó, wọn á pa ẹ́ dànù. Level tán wà sí nìyẹn. So ayé ipá ń gbé 5 million, à ń gbé 10 million lọ negotiate, ayé ìgbà yẹn ti kọjá. Àfi tẹ́wọ̀n bá fẹ́ kán pa èèyàn àwọn tó ń gbé nípakúpa. Ta la wá fẹ́ pè? Ta la fẹ́ pè? Eléyìí ló máa wá sún mi lọ sí orí in tí mo dìídì fi ṣe fídíò láàárọ̀ yìí. Wọ́n mọ̀mọ́ lọ wú ọ̀rọ̀ yẹn jáde ká lè mọ ibi tọ́rọ̀ ti ń bọ̀, ká lè mọ how tedious, how serious that case is in this country now. Now, sí àwa Yorùbá àti sí ẹ̀yin alágbára ilẹ̀ Yorùbá, mo rí fídíò kan tí bàbá wa Sheikh Akeugba Gold, mo rí fídíò tán ṣe. Mo dẹ̀ tún rí comment oríṣiríṣi tí àwọn èèyàn pass lórí fídíò mi tí n bá ṣe, táwọn èèyàn míì sọ pé Ìgbòho tí ẹ ti pọ̀ jù, ẹ kí ló dé tó lọ káwọn ọmọ ẹ̀ síta kán máa bú ààrẹ? Mistake. Bàbá wa Akeugba Gold, inú mi dùn fídíò tẹ́ ṣe, ẹ try, but I want to put it straight to you pé díẹ̀ ni ẹnikẹ́ni tó bá rí fídíò tí Ìgbòho ṣe pé ó fi ń bú Ìbà Gani àbó fi ń bú ààrẹ Gani Adams, kó nítọ̀hún mú fídíò yẹn jáde. Ẹni tó bá sọ pé à èmi rí fídíò ibi tí Sunday Igboho ti dúró báyìí tó ń bú Gani Adams, ẹni kan mú fídíò yẹn síta. Rádà intanet rí ó ní àwọn ọmọlẹ́yìn Gani Adams tí wọ́n ń jáde, tí wọ́n sọ̀rọ̀ burúkú sí Ìgbòho, làwa tó kù náà fi ń dáhùn. Gani Adams kọ́kọ́ fúnra lára rẹ̀ ta sí Laji Abbas. Inú bí àwọn ọmọ Yorùbá. As if that was not enough, Gani Adams ń sọ àwọn ọ̀rọ̀ kò bá kúngbè, àwọn ọ̀rọ̀ tó ń rùyàn nú sí Sunday Igboho fúnra ẹ̀.
Attacking his personality. Tọmọkùnrin yóò sọ nǹkan kan dé ní Ìgbòho fèsì sí gbogbo nǹkan táwọn ọmọlẹ́yìn Gani Adams àti tí Gani Adams fúnra ẹ̀ sọ. Till now, Ìgbòho said nothing. Ẹni bá sọ pé mo gbóhùn Ìgbòho, mo rí fídíò Ìgbòho níbi tó ti ṣe fídíò, tàbí mo rí voice note tó ṣe, àbí phone discussion pẹ̀lú ẹnikẹ́ni tó Ìgbòho bú Gani Adams, ẹni kí tọ̀hún mú jáde. Ìgbòho has never for single day bá Gani Adams jà, kò bá jà rí. Àwọn camp tí wọ́n náà ti ń jowú Ìgbòho nítorí pé àwọn bá acknowledge Ìgbòho as fighter and leader of Yorùbá warriors. Ẹ̀ṣẹ̀ tí Ìgbòho ṣẹ̀ wọ́n nìyẹn. Mo dẹ̀ ń sọ fún wọn pé ẹjọ́ tó wà lọ́dọ̀ níwájú Ọlọ́run ó kọjá ẹjọ́ ọlọ́pàá gbádìyẹ. Aburú tó ṣẹlẹ̀ sílẹ̀ Yorùbá ó ti kọjá kẹ́nìkan máa tahùn síra wọn, kélé máa bú eléyìí, kí tọ̀hún kélé máa bú eléyìí. Ọ̀rọ̀ yẹn ti kọjá bẹ́ẹ̀. Kì í ṣàsìkò yìí la máa máa jìjàgbà méjì, kì í ṣàsìkò yìí la máa máa fight for supremacy. There is no supreme on anybody. Ọlọ́run nìkan ló ní supreme power lọ́wọ́. Ó nìkan ló ní absolute power tí ó sẹ́ni tó lè bí léèrè. Gbogbo ẹni tó lóun lágbára pátá láyé yìí, ọ̀lẹ of ọ̀lẹ, the highest ọ̀lẹ ni wọ́n. Quran gan sọ bẹ́ẹ̀: Kulilahuma malika limuliki tutihili mulika mọ́ntàṣà wàtàníṣù múlíkà mi mọ́ntàṣà wàtú iṣu mọ́ntàṣà wàtú zilu mọ́ntàṣà bíyàdí aliku bíyàdí kàlẹ̀ khairu innaka ala kulli shay'in qadir. Ọlọ́run nìkan, òun nìkan ṣoṣo lálágbára lórí gbogbo alágbára. Olófọbajẹ olóyọba kú, ẹni bá pa ló kú, ẹni bá yè ló yè. Ọlọ́run ní túlíjì láìla fi lọ àríwá túlíjù náà rọ̀ fi lè. Ọlọ́run ló ń yọ òkùnkùn jáde nínú òru, ló ń yọ òkùnkùn jáde nínú mọ́lẹ̀, ló ń yọ mọ́lẹ̀ jáde nínú òkùnkùn. Kò sálágbára ayé tó lè ṣe bẹ́ẹ̀. Gbogbo tó ní kálukú ń pè mọ́ra ẹ̀, èmi ni, èmi ni, Ọlọ́run ló tó lò. Ọ̀lẹ everybody yín, àti Ìgbòho àti Kakanfò, ọ̀lẹ everybody, kò sí tó lágbára nù yín. Ta ni kì í sùn? Ta ni kì í yàgbẹ́? Ta ni kì í jẹun nù yín? Ta lébi kì í pa? Ẹ̀yà adé tá a sọ̀rọ̀ àwa dọlọ́run, tá a ṣe bíi pé kò sí irú wa. Kí ló dé táwọn kan máa rò páwọn làwọn lágbára ju gbogbo àwọn tó kù lọ, tẹ́ ẹ̀fẹ̀ kẹ́lòmíì gbé rí? Nítorí ń pè ní inferiority complex nìyẹn. You are inferior, you are never superior. Superiority complex kan lè máa pè, inferiority complex ni, because you are nothing. To me, Igboho has done nothing wrong. Gbogbo ẹni tó ń ka ti Ìgbòho kún ọ̀rọ̀ yìí, wọ́n ń ṣe mistake ni, because ó kún ó fà Ìgbòho fa ọlẹ́rán wò ni. Ó ti sọ tó wà nú ẹ̀. Ó ní ẹni kí bàbá wa Gani Adams kí wọ́n síwájú, màá tẹ̀lé wọn. Then what else you want him to say? Kí lẹ fẹ́ kó sọ? Ẹ jẹ́ ká stop sọ bẹ́ẹ̀, ẹ jẹ́ ká stop ṣe bẹ́ẹ̀. Ẹ má jẹ́ ká fi ti Ìgbòho sí Gani Adams ní kó ní kálukú face kí wọ́n bá sòdodo ọ̀rọ̀ wípé ìwọ làgbà, ipò àgbà ni wọ́n bá gbà, ìwọ ni kó rárá gba nǹkan sí. Ẹni tó rí tójú ẹ̀ jìn ni wọ́n ń pè lágbà, ẹni tó rí nǹkan gbà wọ̀ sí tí ni wọ́n ń pè ní àgbà. Àgbà kì í ṣe ní téèyàn máa ń ṣe tó máa ń fọmọdé ṣe. Ipò àgbà nípò tí wọ́n gbé ẹ sí. Ààrẹ Ọ̀nà Kakanfò tó jẹ́ kì í ṣàárẹ̀ tutu ẹ̀tù ẹnìkan bíi ti Chris Daniel. Whatever tó bá ṣẹlẹ̀, pé àwọn ọmọ ẹ ṣàkíyèsí. Àìmọye àìmọye àwọn ọmọlẹ́yìn ẹ̀ tó jáde. Ìwọ ìkànṣó iná ló ń gbàjẹ orí tẹ́lì jáde, ìwọ kan náà ló máa gbá wọn tó máa gbé gbálẹ̀ pupa jáde. We have to stop all this rubbish. Àsìkò tá à ń ṣe yẹn kọ́ leléyìí. Àní Fúlàní ń pa wá lọ́mọ, wọn ń jí wa gbé, àṣe nǹkan kan sí i, àjókòó síbi àjíjà àgbà méjì. Ìyẹn lèmi ìyẹn ní ìyẹn gangan ni mò ń sọ yìí. We supposed to stop that rubbish. Ẹ jẹ́ ká lé ẹlẹ́yọ̀rọ̀ ẹlẹ́yọ̀rọ̀ lọ́nà, ká fàbọ̀ fàdíyẹ. Ojoojúmọ́ ni mò ń fìtàn Lísàbí iṣẹ́ sample. Let us fight our common enemy first. Bẹ̀tà fi kó lórí ṣe rẹ̀ ló lórí. Ẹni máa fẹ́ kí wọ́n acknowledge òun àṣọ lórí, á hùwà olórí, á ṣèṣe olórí, á gbà tó yẹ kó lórí gbàmọ́ra gbàmọ́ra. Báwọn ọmọ ẹ bá jáde wà caution wait, ẹ lọ jókòó, mi ò rẹ́ anybody iṣẹ́.
Ẹ fèmí àtàbúrò mi lẹ̀. Ìgbà yẹn ló tó dolórí. Bọ́tí pera yín láàrẹ, káwọn kan táyé wọn ti bàjẹ́ tán, ti bóra sí èrè, kán máa jáde, kán máa sọ tí ò ṣe gbọ́ létí. Ìwé Sunday Igboho, ìkan kọ́kọ́ jáde, olóhùn tájù Sunday Igboho bọ́sítà kájọwájà. Mo ní máa wo wèrè. Fúlàní wà bí agbára tó ń ẹ̀sàtì, ó lè lọ ẹ̀sàtì ẹ̀ fún Fúlàní. Ebó ń lọ là ń sọ yìí. Ṣé Fúlàní ò ti kó wa lẹ́rú? Ṣọ́ọ̀ ti colonize wa? Ní tó yẹ kó ní kálukú yín jọ ṣàṣepọ̀, kọ́ gbogbo ẹni tó ní agbára, kẹ́ẹ̀jọ kó pọ̀, kẹ́ ẹ face common enemy. Bẹ́ẹ̀ bá tiẹ̀ máa wá jàjà supreme, ẹ jẹ́ kí yẹn já after tá a ti gbàgbé òmìnira lẹ Yorùbá kúrò lọ́wọ́ Fúlàní. Ẹ̀ Áfíríkà gbára wa. They have colonized us already. Independence yẹn wá dọwọ́ ẹ̀yin tá a pè lò lórí wa. Ṣóhun rẹ ni àwọn tó ń rí jẹ, tó ń rí mu, tẹ́ni kan lọ bá 100 million wa, wọ́n dẹ̀ tún tiraka tiraka, wọ́n ní 60 good million. Ṣé 60 million jọmọdé owó? 60 la pè fa, kì í ṣe 6 million o, kì í ṣe 60 million, kì í ṣe 600,000 o, 60 million, million million lọ́nà ogún mẹ́ta, lọ́nà 60, 60. Wọ́n wá gbé yẹn lẹ̀tàn, wọ́n tún ra ọ̀kadà ìkọ̀ọ̀kan 2 2 million, wọ́n tún ra diesel 50 litres, wọ́n ra petrol 50 litres, wọ́n ra walkie talkie 80, 20 at the rate of 80,000 ẹyọ kọ̀ọ̀kan. Wọ́n ra recharge card MTN 50,000, Airtel 50,000. Wọ́n tún gba àpò rice. Wọ́n wá fi tírélà kó gbogbo nǹkan yẹn lọ, bí ìgbà pé àwọn olùkéréje tó wà lábẹ́ ọba wọ́n gbé ṣàkọọ́lẹ̀ wá fọba. Ẹ dẹ̀ wà nílùú, ẹ ń wò ó ṣojú yín, kò dẹ̀ freak yín, kò ní yín lára. Àfi kẹ́ máa gbá àwọn àjẹ orí tẹ́lì káàkiri. It's high time we all face reality. Mo rán àwọn idiot kan tán comment, ìwọ náà bá wọn dalẹ̀ Yorùbá rú. I just look at you and I just laugh. Ibi tó sọ̀rọ̀ ju, mo ti block ẹ̀ dànù lórí page mi lómi ò fẹ́ rú àwọn nonsense báyìí. Àní kẹ́ ẹ já panupọ̀, kẹ́ jẹ́ ká jọ fight common enemy. Èmi ò mọjọ́ tí Gani Adams wá dẹni tó bẹ́ nìkan jà lórí àgbà méjì. Èmi làgbà, bàbá wa Gani, àwọn ní kíní kan ní kíní. Ṣé Ìgbòho bá wọn du Ààrẹ Ọ̀nà Kakanfò ni? Wọ́n ti jẹ́, wọ́n ti jẹ́ náà, kò ní kúrò lórí wọn. Ẹnìkan sọ fún mi pé ààrẹ ó ti ṣe 10 years, ó máa ṣe 20, ó máa kò sẹ́ni tó ní kó kú léwe, kódà kó ṣe 100 years. Yes, àdúrà mi nìyẹn sọ́lọ́run. Ó yẹ, ó tọ́ sí ni wọ́n fi jẹ́ bẹ́ẹ̀. Kó náà wá rí rẹ̀ nírè Ààrẹ Ọ̀nà Kakanfò, kó rí rẹ̀ bẹ́ẹ̀, kó lọ kàtàn àwọn ààrẹ tó kù, báwo ni wọ́n ṣe ṣe? Ṣé wọ́n máa ń lo epo wọn fi attack àwọn tó bá dìde nílùú ni? Yorùbá ní gbégún ẹni bá ń jóore, orí á máa ṣí atọ́kùn. Tí ààrẹ bá nífẹ̀ẹ́ lẹ Yorùbá lóòótọ́ lóòótọ́ ni, Ìgbòho ló yẹ kó dunnú sí jùlọ. Ó kárí, ó kárí, àbúrò mi, ó yá máa bọ̀, jẹ́ ká tún ṣe báyìí, ká tún ṣe báyìí, ká tún ṣe báyìí. Ní tó yẹ ká gbàlagbà ṣe nìyẹn. Ìgbà tí Ìgbòho dìde newly 2020, 2021/2020/2021, mo gbọ́, mo wo fídíò yẹn. Ẹ kò sọ fún mi, kò pè mí, mo kàn gbórúkọ mi lórí social media. He doesn't need all those. Jealousy láyé máa kà sí pẹ̀lú gbogbo tó wá ṣe dọ̀la. Ìgbòho ò sọ kó dìsìn. Ẹni bá dẹ̀ níbi tí Ìgbòho ti sọ̀rọ̀ sí Ààrẹ Ọ̀nà Kakanfò, kó jọ torí Ọlọ́run, kó send fídíò yẹn sí mi. I challenge any one of you tẹ́ support Ìbà Gani, ẹ fi fídíò yẹn hàn mí, ibi tí Ìgbòho ti bú Gani Adams, àbí tó ti sọ̀rọ̀ sí, àbí tó ti rí dínkù oyè yẹn. Èmi àwa fún yín ní 50 videos tí Ìgbòho ti yin, tó ti yin Gani Adams. Tó ó ṣèkan láìpẹ́ yìí, ó tún sọ pé à ipò yẹn ṣe rò pé ipò tó kéré ni, kéèyàn tó ṣe olórí ìlú kò rọrùn, ipò Ààrẹ Ọ̀nà Kàkà. Ó tún pè pẹ̀lú kàrámọ̀, ipò Ààrẹ Ọ̀nà Kakanfò kì í ṣe ipò tó kéré. Ìgbòho tún sọ bẹ́ẹ̀. Èèyàn lékun sí yín, ẹ̀yìn lé ètò sí, ẹ̀ tún lé kìnìún sí. You don't need that. Ibi tẹ́ ẹ ti ń ṣe yẹn lọ, Fúlàní yá ń jí yín lọ́mọ kó lọ. Ògiri ti lanu, Alágbàyà ń wọbẹ̀, ó yá ṣe tó hùn bí táyì tí ń jìjà àgbà méjì. Gbogbo agbára tó yẹ kẹ́ ẹ lò fún Fúlàní, ẹ ń lò fáwọn ọmọ yín inú ilé. Bẹ́ẹ̀ bá destroy inú ilé yín, kí ló wá kù? Gbogbo àwọn àjẹ orí tẹ́lì kankan tẹ́ ló ń gbé jáde yẹn, bó bá jẹ́ pé wọ́n ṣe oògùn sáwọn èèyàn lóòótọ́ tí gbogbo wọn kú pẹ́pẹ́pẹ́, ṣé ọba tó jẹ tìlù fẹ̀, ṣé ìtàn máa gbàgbé ẹ̀ ni? Tó gbẹ̀yìn tẹ̀ ń sọ pé àti Ìgbòho àti Kakanfò, kẹ́yìn méjèèjì kẹ́ stop ìjà. Ìgbòho ò bẹ́ nìkẹ́ni jà sẹ́. Mo tuntun sọ, kó bá anybody jà. Ìgbòho kò bá Gani Adams jà rárá. Kódà ó sì acknowledge ẹ̀ dọ́là. Gani Adams ní everybody kìlọ̀ fún pé bàbá àgbàlagbà níyín, ẹ sọ fún gbogbo àwọn ajá tẹ kó síta ìkí ogun wọlé, kẹ́dẹ̀ máa sọ kọ̀rọ̀kọ̀rọ̀ pé mi ìran anybody iṣẹ́ kó gbèjà mi o. Ilẹ̀ Yorùbá ló jẹ mí lógún, gbẹ̀ ní ìjà yẹn ní ká gbè. Ẹ wo ohun tí Fúlàní ń fojú wa rí, ẹ wo ohun tí Fúlàní ń fojú wa rí. Ṣé ká máa bá lọ báyìí ni? Ẹ mọ iye táwọn èèyàn níwọ̀nba Saturday sẹ́ẹ̀nì, àwọn èèyàn, mo ti send 500,000 sí wọn sínú owó ibi tó ń dáwó sí. Àwọn èèyàn ti fún mi, mo ti pa 500,000 láàrin Saturday sẹ́ẹ̀nì. Mo rí tẹ́nìkan kọ síbẹ̀ pé ẹ bàbá gbàgede alágbe ní iṣẹ́ alágbe o. Ẹ lọ wo ta là ń gbowó fún o. Gbogbo ẹni bá dẹ̀ lè járọ́ mi, ẹ járọ́ mi lórí channel. Bóyá ẹ rí mi rí njọ́ kan tẹ́mi kìíní ìjáde pé ẹ account mi rèé, ẹ máa help channel mi, ẹ fún mi lówó, mi ò ṣe rí láyé mi. Àwọn tó ń ṣe ní ká ẹ mọ̀, mi ò tọrọ owó sí àpò ara mi rí o, kò ṣẹlẹ̀ rí, mi ì ṣe rí. Nítorí bá tẹ bá fi rí mi, ṣé rò pé ó ń dún èmi náà nú ni láti máa béèrè owó lọ́wọ́ àwọn èèyàn? Mi ì mọ̀ ṣe, mi ì ṣe rí máa tọrọ owó. Gbogbo fans mi pátá, mo challenge any one of you. Ẹni tí ń bá pè ní kọ̀kọ̀ rí pé ẹ̀sà ẹjọ́ kò sówó lọ́mí, ẹjọ́ ẹ send kọ́bọ̀ sí mi, ẹni tí ń bá pè bẹ́ẹ̀, kó jọ kó kọ́ sí message, kó bá mi kọ́ sí comment pé o ti tọrọ owó lọ́wọ́ èmi rí. Mi ò ṣe rí. Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, mo níkàn náà, mo láyọ̀ ọkàn. Islam mi ò kọ́ mi kémi máa tọrọ lọ́wọ́ àwọn èèyàn. Mi ń tọrọ, mi dẹ̀ ní tọrọ tí màá fi kú. Ìwọ̀n bá ń tọ́ lọ́ ṣe fún mi, mo dúpẹ́. Mo fi channel tèmi ṣe àánú àwọn èèyàn ni. Tẹ́ ẹ bá rí tí n bá fi tọrọ pé ẹ fún wa nìkan báyìí, mò ń fi tó ayé àwọn èèyàn ṣe ni. Tí bọ̀ yẹn bá escape sí tọ́lọ́ bá ní kí wọ́n release ẹ̀ àti rescue life ẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ bá mi dáwó ti wà nínú ẹni tó rescue life ẹ̀. Ọlọ́run dẹ̀ máa san yín lẹ́san lálùkì àmọ́. Àkọ́kọ́ náà, Ọlọ́run máa fi ṣe ààbò fún àwọn ọmọ tẹ́yìn náà bí. Ànábì sallallahu alaihi wasallam ó ní ìmáa ná fún alágbe, ó lọ́lọ́ máa fi ń bìlà ikú gbóná kúrò fún yàn ni. Ikú òjijì, ikú gbóná tó yẹ kó ṣẹlẹ̀ síyàn, ó lọ́lọ́ máa fi ń gbé kúrò fún yàn. Ìmáa ná láti inú tá a ní. Ó ní ẹ jẹ́ kí n sọ fún yín, ẹnikẹ́ni tó bá ṣí ilẹ̀kùn agbe sílẹ̀ torí àti fi kú ọrọ̀ jọ, ó lọ́lọ́run máa tẹ̀ kí òṣì, ọlọ́lọ́run máa ṣílẹ̀kùn òṣì tó ga tí ò ní tán láyé, Ọlọ́run máa ṣílẹ̀ fún. That's why I don't beg. Sọ̀yìntẹ́ kan síbẹ̀ pé bàbá gbàgede alágbe, ẹ lọ́ wò dí o. Mi ò ṣàgbé fúnra mi o, mo ṣàgbé láti fi tún gbèsè ayé èèyàn ṣe ni. Ẹ̀dẹ̀ mọ iye ẹni tọ́lọ́ ti lò wá sábàbí fún ní channel. Orí ìyá Maria láti kọ́ bẹ̀rẹ̀ láti Ìbàdàn. Àìmọye, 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 àìmọye láti wá ṣe fún bẹ́ẹ̀ lénìí that I am proud of this channel pé alihamdulilayi, Ọlọ́run ti lò wá sábàbí fún àìmọye èèyàn. Orí channel náà láti ń pa almost 10 million fẹ́yàn kan tá dẹ̀ máa kó fún. Kò sí tí mo fẹ́ fowó olówó ṣe o. Ìtọ́lọ́ fún mi, alihamdulilah, mo dúpẹ́ fọlọ́run. Gbogbo ayé ṣe ń pariwo nira ó nira, mi ò bá wọn pariwo bẹ́ẹ̀ torí Ọlọ́run ò jẹ́ mọ̀. Láì tọrọ, láì tọrọ, àìmọye àwọn fans mi tó tún máa pè mí, "Bàbá gbàgede, fún wa l'account yín." Ìmí gan máa bá mi jà, àmọ́ tí ń béèrè account yín ti pẹ́, ìrántí send ẹ̀mí ìrántí ni, torí pé mi ò tọrọ. Olólùfẹ́ mi àtún fún mi lówó pé, "Bàbá gbàgede, ẹ̀yin mo fún, ẹ fi ra káàdì, ẹ fi ra nǹkan." Mo ti rẹ́ni fún mi 100, mo ti rẹ́ni fún mi 50. Sister mi kan láti Amẹ́ríkà, ó sì fún mi 50,000 bóyá ní last weekend yìí. Àmọ́ra rí o, ṣùgbọ́n sister mi ni wọ́n, mo nífẹ̀ẹ́ pọ̀. Bí wọ́n léèrè fúnra ẹ̀ ló fún mi. Ó tún pè mí lọ, pè mí bọ̀ pé, "Bàbá gbàgede, ẹ̀yin ni mo fún lówó yẹn o, ẹ̀yin ni ká ẹ̀ náà o." Yes.
Kò dẹ̀ sẹ́ni tó fowó rán mi sáwọn staff mi rí. Àwọn staff mi ló wà lórí ìjókòó yìí. Kò sẹ́ni tó fowó rán mi sí wọn rí láyé. Kí yọ ₦1 ń bẹ̀ máa fi jíṣẹ́ iye bá fún wọn ni. Màdé nìkan ṣe fídíò mi délì kan dúpẹ́ lọ́wọ́ tọ̀hún. Mi ń ṣalágbe o, anybody ò rán mi iṣẹ́. But what I am saying is that kò yẹ kó máa lọ báyìí, kò yẹ kó máa rí báyìí, ká máa dáwó fún Fúlàní kan tún máa lọ fi ra weapons kan máa tún fi jí wa gbé sí i. Tẹ́yìn tẹ̀dẹ̀ jalágbára wà ń bẹ̀ tó jẹ́ ṣe lẹ̀ bára yín jà. Ìyẹn lèmi sọ, yẹn ni mò ń pè yín sí. Yorùbá ní ó ní n tójú àgbárí tójú ẹ̀ fi jìn. Bàbá àgbà ní ikùn mi tó rí tó wù yìí, ó ní nǹkan ló wà ń bẹ̀, mo gbà síbẹ̀ ni. Àṣírí ló wà ń bẹ̀ tí mo gbà síbẹ̀. Àgbà máa ń rárá gba nǹkan sí ni, ọbẹ̀ kì í dẹ̀ mí nìkún àgbà. Ipò àgbàlẹ́wà Ìbà Gani Adams. If we are to say the truth, let me tell you the truth. Gbogbo ìwà jẹ lọ sí ìwà torí gbogbo táwọn ọmọ tẹ́ dà síta ń sọ, ìwà ìlara, ìlara ni mo ka gbogbo ẹ̀ sí. Ìwà ìlara ni, ọ̀rọ̀ ìlara náà sọ lẹ́nu sí Sunday Igboho. Ẹnikẹ́ni, ẹni tí ò dẹ̀ rí ti yín rò, ẹni tí ò bá yín rojọ́, kò bá yín jà, kò tiẹ̀ kò sọ̀rọ̀ yín láì darí, irú ẹni bẹ́ẹ̀ máa máa lékè ni o. Wàláì, ọlọ́mọ máa gbé lékè ni o. Torí ẹni tẹ́ ń bá ti ẹ̀jẹ̀ lẹ́yìn tí ò bá ti yín jẹ́, tí ò rí ti yín rò, tó tún sọ ọ̀rọ̀ tó pé kó tún dáa fún yín, ọlọ́mọ máa jẹ́ ó dáa fún ni. Ẹ̀yìn lẹ́yìn ló bẹ́ẹ̀ so lọ̀rọ̀ yín máa jẹ́. Ẹ má máa tẹ̀lé lẹ́yìn ni. Kẹ́ ẹ jẹ́ bá Ààrẹ Ọ̀nà Kakanfò jù bẹ́ẹ̀ lọ, ẹ létò. Àfi tẹ́ bá change, àfi tẹ́ bá gba kádàrà, tẹ́ gbà fọlọ́run, tẹ́yìn náà wàá fà mọ́ra. Àbúrò mi, kí la lè ṣe sọ̀rọ̀ orílẹ̀ Yorùbá yìí? Jẹ́ àgbà báyìí, jẹ́ àtúngbà báyìí, jẹ́ àtún. Igboho is ready to work with anybody. Kò sí problem tó dé bá yín ju pé báwọn bá ṣe pè Ìgbòho yẹn, ẹ̀ like ẹ̀, ẹ̀ like ẹ̀ rárá. Kí dẹ̀ ni àwọn bá fẹ́ kọ́rọ̀ settle ni. Ẹwẹ̀ sample tí mo fi wọlé ńgbà tí Ìgbòho bẹ̀rẹ̀, bí ọmọ kékeré tó rí àwọn ológun ní yòódì, tó rí pé àwọn ológun ti ń kógun bọ̀, tó wá lọ sọ fún oníkálukú, ó dààfin ọba, wọn fi ṣẹlẹ́yà. Ńgbà tó gún bẹ̀rẹ̀ sí ní kú ọba àtàwọn ọmọ ẹ̀, orí ẹ̀ pé wá. Bẹ́ẹ̀ náà lọ̀rọ̀ lọ́lọ́ Yorùbá ṣe rí sìn. Ńgbà tá à ń pariwo tó ń fi wá ṣẹlẹ́yà, tó ń rí tiwa rò, tó jẹ́ party nílé ní party nílọ. Ọba mélòó lẹ rí party mọ́ sìn? Ọba mélòó lẹ rí party mọ́? Ẹ àwọn first class ọba tó lọ ṣe MC ẹ, tó lọ ṣe kí náà máa ń pa àwọn tó máa ń gé cake, tó lọ ṣe ní alẹ́ party, wọ́n invite wọn sí birthday, ó ti rójú ọba. Ṣé bí láyé ìgbà kan wọ́n máa ń pòwe pé òun lọ Ọ̀yọ́, òun kánjú, Aláàfin òrebì kan. Láyé ìgbà yẹn, káláàfin tó kó ẹ̀mọye ìlú òyìnbó tó lọ, Aláàfin lọ ìlú òyìnbó sí, wọ́n máa tó yàn mí. Àwọn ọba ìmọye tẹ́ máa rí ẹ̀rọ bá mi ní night club gbọ̀n bá ń pe kábíyèsí lẹ tó máa mọ̀ pé kábíyèsí ni, tó wọ jean, tó fún wọn top, tó wá wọ sneakers sí, tó fi face cap sí ọba. Nígbà tó ọmọ túmọ̀ tó ń gbà nísìn, ojú ti wá là, àwọn ọba ti wá ń get out wọn together. Wọ́n dẹ̀ wò pé, well, ẹni tá a rí tó wà active, tó ń ṣiṣẹ́ ìlójú méjèèjì òní Sunday Igboho. They invited him. Kí wá ní big deal tó wà ńbẹ̀? The next thing for you to do is to accept him and you work together with him. Intel lè jọ ṣe tí lu yìí máa fi rójú lókun àwa. Gbogbo ẹ̀yin tẹ́ pera yín lálágbára, I challenge every one of you. This is the time you supposed to come out and kẹ́ wá gbèjà wa. Ẹ jáde sí, kẹ́ wá gbèjà wa. Ó lè mi máa pè yín fún. I am challenging every one of you. Àwọn bá wa ti pèpè, wọ́n ti sọ, Ìgbòho, kí ló fẹ́ ṣe? Ìgbòho dẹ̀ ti àlọ́ tún sọ tẹ́. Bàbá mi Ààrẹ Ọ̀nà Kakanfò, mi rò pé ń bọ̀ darí. Bàbá mi lẹ́ẹ̀ máa gbọ́ lẹ́nu ẹ̀. Kí lẹ wá ní Ìgbòho ṣe náà o? Orin sàn ni ó ní àwọn òbínú ẹrú wa, òbínú ọmọ. Kí lẹ ní àṣẹ o tẹ̀ fi ń bínú? Kí lẹ ló ṣe? Wọ́n ti gé létí lọ. Àṣàkẹ́ lọ́rọ̀ ẹ̀, wọ́n ti gé Ìgbòho létí lọ. Kò gbọ́ gbóhùn tẹ́ ń sọ yẹn, kò rán yín. Àwa tí a nífẹ̀ẹ́ tá ń gbọ́ ń tẹ́ ń sọ ló ń ká lára làwa ń dá yín lóhùn. You people initiated it. Dímú ẹ sọ yìí, kò sẹ́nibọ́dì. Mo tún sọ, Kò sí anybody tó lè sọ pé mo rí fídíò Ìgbòho mi tó ti ń bú Ààrẹ Ọ̀nà Kakanfò. Kò ṣe rí láyé ẹ̀, kò dẹ̀ ní ṣe tí èkú. Kí ni kí Ọ̀ọ̀ni wá sọ o? Kí ni kí Ọ̀ọ̀ni ṣe? Àbí ipò Kakanfò tó pọ̀ Ọ̀ọ̀ni ni? Ẹ Ọ̀ọ̀ni olórí ọba gbogbo ilẹ̀ Yorùbá, ṣé ipò Kakanfò tó pò Ọ̀ọ̀ni ni? Ṣé Ìgbòho sọ̀rọ̀ sọ̀rọ̀ nígbà kan ńgbà tó rí pé òun nìkan lòun ríra àwọn ọba yóò ready láti sọ̀rọ̀? Bó tiẹ̀ ti wù kó jẹ́ pé immediately ó apologize. N tó ń pè lágbà ni Ọ̀ọ̀ni ṣe yẹn. Ṣé bí the same Ọ̀ọ̀ni ló wá ń padà fẹnu ara ẹ̀ pé Ìgbòho kò sí ilé, ó tún ní má worry, á pè ẹ́ sórí video call, wọ́n tún ṣú ẹ̀ lórí screen, wọ́n tún pariwo bẹ́ẹ̀ pé ẹ pàtẹ́wọ́ fún Ìgbòho, gbogbo èèyàn tún gbọ́. Then what else you want? Nígbà tí Ìgbòho wà ní exile, Ààrẹ Ọ̀nà Kakanfò, kí lẹ ṣe fún wa lẹ̀ Yorùbá? Àìmọye tó padànù, you did nothing. Àwọn OPC yìí tó wá ń jáde sí tó ń sọ kábàkàbà tó bá wọn lẹ́nu, èwo ló sọ̀rọ̀ nú wọn? Èwo ló ṣe nǹkan kan nú wọn? Gbàrà tí Ìgbòho ti dé báyìí ní problem ti dé. Lẹ́ẹ̀tì like bó ṣe wọlé, lẹ́ẹ̀tì gbàdúrà kó wọlé. Irọ́ ni o. Abátẹ̀mí ẹ̀bẹ̀ mi tí màá dẹ̀ bẹ̀ yín ni pé ẹ mú Ìgbòho bí ọmọ, bí àbúrò yín, ẹ mú mọ́ra, ẹ jọ ṣiṣẹ́ papọ̀. In tó kun àwa ilẹ̀ Yorùbá ni pé látọ̀dọ̀ ẹ̀yin méjèèjì, a fẹ́ kílẹ̀ Yorùbá secure. Ìjà mo ju ọ, mi ò ju ọ, mi ò ju ọ, ẹ gbàgbé, ẹ jẹ́ ká gbàgbé ẹ̀. Lọ́dọ̀ Ìgbòho, Ìgbòho is very plain. Kò rẹ, kò bá yín jà, kò rí ti yín rò, kò tí ẹ ríro rárá. Kódà bàbá ló rí yín sí, kò dúpò. Ó ti sọ pé ńgbà tí èsè pé mo fẹ́ jàre Ọ̀nà Kakanfò, bí mo tiẹ̀ ní mo fẹ́ jẹ́ ńgbà tí ọkàn mi ẹ tó yẹ náà gbé fún un, kí lẹ tún fẹ́? Ṣé Akéwùgbà Gold, ọ̀rọ̀ tẹ́sán yẹn bó ṣe dáa tó, ó dà pé ẹ̀ get ẹ̀ sà. Ìgbòho ò bẹ́ anybody jà. Ìjà Ìgbòho àti Kakanfò, ẹ yí padà. Ìgbòho àti Kakanfò kọ. Ẹ sọ pé ìjà tí Kakanfò àtàwọn ọmọ ẹ̀ bá Ìgbòho jà. Ìgbòho never fight anybody nílẹ̀ Yorùbá o. Ó acknowledge àtọba àtìjòyè àtolórí ẹlẹ́mù, gbogbo everybody ní Ìgbòho acknowledge. Ìgbòho never fought anybody, never fight anybody till now. He never hate anybody. Ìgbòho ní anybody sínú o. Ó free nínú ẹ̀, plain ní mind ẹ̀ wà. Ó ready láti bá Gani Adams ṣe, tóun bá ready láti bá Ìgbòho ṣe. Ẹ̀yin èèyàn lè má get nǹkan tí mò ń sọ. Fídíò tí Akéwù ṣe Akéwùgbà Gold ṣe níṣẹ́jú mélòó, máa play fídíò yẹn kẹgbọ́n nǹkan tí bàbá yẹn sọ. Bàbá yẹn rí sọ bó ṣe rí lẹ́mìí tiwọn nìyẹn, but èmi clear issue yẹn lọ́kàn wọ́n sìn ní wípé ẹ má jẹ́ ká ṣe mistake. Lájí Abbas àti Kakanfò náà jọ ń dára wọn lóhùn, ṣùgbọ́n Ìgbòho never answered. Ìgbòho ò dá sọ̀rọ̀ wọn, Ìgbòho ò bá wọn jà, Ìgbòho ò face anybody, Ìgbòho ò ṣe fídíò kankan láti fi tàbùkù Ààrẹ Ọ̀nà Kakanfò rárá o. Kò sí tí Ìgbòho ń bẹ̀ o. Fídíò yẹn rèé.
Gbogbo agbára tí wọ́n ní, wọ́n fi sílẹ̀ fọ́mọ. Majority àwọn alágbára Yorùbá, wọ́n gbé agbára yẹn lọ́rùn bẹ́ẹ̀. Mo ti sọ níbi wáàsí kan rí, mo ní tágbára yìí bá ń bẹ lóòótọ́, àwọn onísáyẹ̀nsì tán jọ́ ọmọ Yorùbá, ẹ pé wọ́n kán tójú bọ̀. Ẹ mọye billions of dollars tá a fi ra ọta àbọ̀n ni. Táyé ẹ̀ta bá ń bẹ lóòótọ́, ètò bá ẹbọ ọbẹ̀ ní òjò kó gbogbo wa pọ̀, ẹ yọ ẹbọ ọbẹ̀ kúrò. Ẹ go deeper into it scientifically. Kí ni chemical reaction tí ò jẹ́ kọ́ta ó wọ ara ẹni? Ẹ sọ di tablet k'Amẹ́ríkà ó máa kó dọ́là àwọn wàrà lọ́wọ́ wa, kí ló burú bẹ́ẹ̀? Àmọ́ ńgbà tí Yorùbá ò yọjú, Yorùbá láwọn légbé wọn láwọn ní nǹkan tó jẹ́ yí pé tó bá kásẹ̀ sókè ẹ̀ ní rí àrà àlọ́ rẹ̀ lárí àràbọ̀. Chinese ti wá ṣe nylon tó jẹ́ pé tí wọn ò bá fẹ́ kán rí yàn, tán bá wà nínú igbó, nylon yẹn wà transparent, tó bá fi cover ara rẹ̀ round, ẹ lè rẹni tí ń bẹ láàrin ẹ, ẹ dẹ̀ máa rí inú nylon yẹn bẹ̀tẹ̀, ẹ lè rẹni tó dúró mẹ́wọ̀n. Sóògùn ni wọ́n ṣe débẹ̀ ní sáyẹ̀nsì ìṣòwò. Bí Yorùbá bá ṣe àgbo tí ń jẹ́ tó lè mú ibà kúrò, tó wá yàtọ̀ ságbo tó kù, Yorùbá ó fi epo yípo, wọ́n wá de òfin oríṣiríṣi, ó forí balẹ̀ bí, ó forí balẹ̀ bí kò tó débẹ̀. Ní tó sọ agbára Yorùbá dọ̀lẹ́ nìyẹn.
Bọ́láhùn bá fòrè fẹ́ fọ ẹ.
Dákun ló kódà, bọ́lá ó bá fòrè fẹ́ ẹ́. Dákun ló kódà. Aláṣìlóore ẹ̀dá omi àṣàbámọ̀, gbogbo aláṣìlóore ẹ̀dá
omi àṣàbámọ̀.
Bọ́lá ó bá fòrè fẹ́ ẹ̀.
Dákun ló Àìmánéjì orí Ọlọ́run ní gbogbo ilẹ̀ Yorùbá ló fi di tàwọn ẹlòmíì tán.
kódà.
Ẹ wò lẹ́nìí, gbogbo ibi tó jẹ́ ìgboro major cities ilẹ̀ Yorùbá, àwọn aràn kan ti ra gbogbo ìgboro tán.
Allah.
Tèkó la rí tá à ń wí níjọ́sí. Ẹ lọ sí gbogbo capital city ilẹ̀ Yorùbá, ẹ wá sí Ìbàdàn, ẹ mú láti Lebanon Street, àwọn aràn wo ní ẹni gbogbo tó wà bẹ́ẹ̀ yẹn? Ẹ lọ sí Òṣogbo, Òkè Fíà, majority ti ń bẹ́ẹ̀ bí, àwọn wo ní ẹni? Ẹ lọ sí Ìlọrin ní Taiwo Road, majority àwọn nǹkan ilé àjòjì tó lọ rẹ́rẹ́rẹ́rẹ́, àwọn aràn wo ní ara gbogbo bẹ̀ tán? Ẹ kú òun bẹ́ẹ̀, padà sẹ́kọ̀ọ́, ẹ mú láti Tinubu lọ sí MS, ẹ dá padà, ẹ dẹ́kọ̀ yìí, ẹ kúrò ńbẹ̀, ẹ lọ sí Àjà, ẹ kúrò ńbẹ̀, ẹ lọ gbogbo bẹ̀ yẹn. Àwọn tribe wo ni wọ́n ra gbogbo bẹ̀ yẹn tán? Ẹ kúrò ńbẹ̀, padà ságége, àwọn aràn wo ní ra gbogbo bẹ̀ tán? Ilẹ̀ mélòó ló wá kù fún Yorùbá gangan? Àwọn ọ̀ràn kan ti gbàgbóró, àwọn ọ̀ràn kan dẹ̀ ti gba gbogbo border. Border alẹ̀ Yorùbá làwọn ṣẹ́tù sí. Yorùbá nílẹ̀ wọn dáko, àwọn débẹ̀ wọn take over ẹ̀. Wọ́n fi ẹran wọn jẹ oko Yorùbá. Ebi wá dé nílẹ̀ Yorùbá, ọ̀dọ́ Yorùbá ò sí lóko mọ́, arúgbó lóko. A manage orí Ọlọ́run. Àwọn ọ̀dọ́ tá a tún wá ń bẹ tó yẹ ká ronú pé kí lọ́jọ́ iwájú wa. Ájà ájà là ń pariwo ń jọ kọ̀ọ̀kan, là ń pariwo every time. Ìjà ní technique, ìjà ní technique. Oúnjẹ wo la fi sílẹ̀ fúnra Yorùbá tá a fẹ́ jẹ báyìí? Èèyàn mélòó ní dáko nílẹ̀ Yorùbá? I'm into agriculture, mo understand n ti ń ṣẹlẹ̀ nínú agric ilẹ̀ Yorùbá. Kódà àwọn ọ̀ràn míì wá láti ilẹ̀ Haúsá, láti ilẹ̀ Ìgbò, wọ́n á wá dáko lórí ilẹ̀ Yorùbá bíi 1,000 acre, 2,000 acre. Wọ́n á dáko yẹn tán báyìí, wọ́n á dẹ̀ kó tírélà wá láti wá fi kó èrè oko yẹn lọ, tí ó dẹ̀ sẹ́ni tí ó stop wọn.
Allah.
Ẹ̀ẹ́dẹ̀ lè rírú ẹ̀ kó lọ́dọ̀ tiwọn. Lẹ́yìn báwọn náà tí ó bá wa ta oúnjẹ fún wa lóko, oúnjẹ wo ló wá kù tá a ní? Ẹ̀wà pupa North ní kó wá, iṣu Àbújá là ń jẹ jù nílẹ̀ Yorùbá, rice Àbújá, rice North là ń jẹ jù nílẹ̀ Yorùbá, màálù wọn là ń jẹ jù nílẹ̀ Yorùbá. Àpìpì àkábá àwọn gómìnà wa sọ̀rọ̀, gbogbo gómìnà ilẹ̀ Yorùbá, ẹ jẹ́ kí agriculture jẹ́ àkọ́kọ́ tẹ́ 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 gbélé yàrá yìí. Àṣeyẹn ọ̀tọ̀ ní nǹkan tí ìran Yorùbá ń tà ń lé kiri, ànásù lè ná sí.
Fi bẹ̀rẹ̀ wí wá fi àdọ̀rẹ́ bàdún lè.
Táwọn bàbá rẹ bá kọ́kọ́ débẹ̀, àlejò ṣòro gbà, pàápàá jùlọ nílẹ̀ Yorùbá yìí. Tẹ́ ẹ bá gba àlejò láyè jù lálẹ́, tẹ́ ẹ bá gbà wọ́n jù, ìtàn ìlú yín ni wọ́n kọ́kọ́ tọwọ́ bọ̀, wọ́n á change ìtàn yẹn. Tí kì í bá ṣe pé èjì ń jiyàn àti Sunday Igboho àti Kakanfò, kí ni tẹ́ ẹ ní, kí ni tẹ́ ẹ tí ìdánwò tẹ́ ẹ fi ń bára yín jà? Ẹ̀yin méjèèjì tí wọ́n bá pa yín pọ̀, ẹ lè má tí ì tó ẹyọ kan nínú àwọn ọmọ ogun àwọn ọmọ Ìgbò láwọn tí wọ́n láwọn dá wàhálà alẹ́ tẹ́rù ọmọ àbájọba. Ẹ mọ̀ ní tí wọ́n ń dánwò ni. Àǹfààní mélòó lẹ́yìn méjèèjì tí ì rí o? Ebi kan ní Tompolo láyé Buhari, ẹ̀ mọye bílíọ̀nù tí wọ́n gbé fún un. Táyé Jonathan sẹ́ẹ̀lì káyé àwọn ọmọ líle ibẹ̀ tán. Ẹ̀yin méjì tẹ́ ẹ yọjú síta, ẹ sì tún wá ń bára yín jà lójoojúmọ́. Àwọn àríjẹ nínú bàjẹ́ tí wọ́n ń kó sí yín láàárín. Àìmọye ìtàn míì ni mò ń gbọ́ràn yìí lẹ́yìn ìtàn tọmọ ìyá mi Laji Abbas, kọlọ́mbà ń san lẹ́sàn dáadáa.
Àmín.
Kí ló dé tẹ̀ ń bára yín jà? Kí ló dé? Kí mo lẹ tí kí lẹ tí achieve? Ẹ lọ wo nǹkan kan tó máa ń ṣẹlẹ̀ sáwọn ẹranko, àwọn gazelle, àwọn ìgbín. Àwọn ìgbín kan bẹ tán níwo gàgàrà gàgàrà báyìí. Ọjọ́ tọ́lọ̀ ń bá fẹ́ kí kìnìún pa wọ́n, àwọn méjèèjì ni wọ́n máa bára wọn jà. Kíní ìwo wọn yẹn á wá lọ́mọ́ra wọn, wọn ní lè rí yọ. Ibi tí wọn bá ti lè rí yọ yẹn ni kìnìún ti lè. Ẹ̀yin méjèèjì tó yẹ kẹ́ ẹ parapọ̀ kẹ́rù ọba àwọn ọ̀tá ilẹ̀ Yorùbá, ẹ̀yin lẹ wá ń bára yín jà. Kí lẹ tí ì rí? Kí lẹ tí ì jẹ?
Ànásù lè násì fi bá.
Àwọn ọmọ ogun tilẹ̀ Yorùbá ń wò pé àwọn eléyìí ó wúlò. Ẹ méjèèjì sì ń bára yín jà lọ́sàn-án lóru, ẹ gbàyàwó ara yín ni. Ilé Ọlọ́run fẹ́, Abdullahi wáṣẹ̀ à, ilé Ọlọ́run fẹ́ tó ń kálukú ti lè ṣèjọba ayé ẹ, ó kálukú ọmọ jẹ tiẹ̀ lọ lọ́tún lọ́sì. Ẹ provide ìfọ̀kànbalẹ̀ fúnlẹ̀ Yorùbá, ẹ ran ìjọba lọ́wọ́ lórí bílẹ̀ Yorùbá ó ṣe ní ìfọ̀kànbalẹ̀. Ọwọ́ ariwo là ń gbọ́ níta, ẹ wọ́n ń pa àwọn èèyàn o, ẹ wọ́n ń pa àwọn èèyàn o. Ẹ jọ wá gbogbo ọ̀nà tọ́kẹ̀yìn méjèèjì ó fi jọba lẹ̀, tẹ́jọ ṣiṣẹ́ pọ̀. Iṣẹ́ tí ń bẹ ńlẹ̀ yìí pọ̀ kọjá sẹ́yìn méjèèjì. Bí kúkúrú ọ̀bá gbọ́n, ìwò ló ṣe gígùn. Kí ló sẹ́yìn méjèèjì? Kí lẹ̀ ń bá kiri ayé? Kí lẹ̀ ń bá kiri ayé? Ọ̀rọ̀ ẹ̀sìn kọ́ lélẹ́yìí tí mò ń sọ yìí, ọ̀rọ̀ ọ̀ràn mi ni. Ẹ wá ń bára yín jà, àwọn ẹ̀mọ ẹ̀yìn yín ń lérí síra wọn, àwọn dìndìnrín kan ń pera wọn lájẹ, wọ́n ń wí wótòwótò wàràwàrà. Ẹ̀yin lájẹ lẹ̀ bá pa gbogbo àwọn tí wọ́n jọ́ta ilẹ̀ Yorùbá yìí. Ẹ̀yin méjèèjì, ẹ lọ ronú, ẹjọ́ orí yín ó pé. You can win the war but lose the battle. Kí láǹfààní war tó win tó lose battle yẹn? Ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ nínú ayé. Téèyàn bá ti lose target, ó ti lose battle. Ó lè win ní war but ó lè lose battle. Ìran Yorùbá, ẹ jẹ́ á ronú, ẹ jẹ́ á fọwọ́sowọ́pọ̀, àní yìí kan parapọ̀ wọn. Mo wá bá olóyè Sunday Igboho, ìmọ̀ràn tí mo fún olóyè Sunday Igboho ń jọ sí mo fẹ́ kọ́ tẹ̀lé. Èmi kì í gbàgbé olóore. Ká ní mo fẹ́ wo táwọn èèyàn ń sọ lórí ọmọ tí ń bú gbogbo àfáàlẹ̀ Yorùbá kiri ní àní kíra wa mọ́ bẹ́ẹ̀. Mi ò kì í gbàgbé olóore. Ìmọ̀ràn mi fọlọ́yè Sunday Igboho, nítorí òdìmú ni òdìmú, fi Islam lẹ̀ fún àwọn àtẹ̀wọ́n tó wà bẹ́ẹ̀, má dá sí ọ̀rọ̀ àwọn àfáà wọn. Ọmọ tí ń kó ẹ̀gbin rẹ̀ lára, yà fún, yà fún pátápátá. Ọlọ́run ti pọ́n ẹ lé, Ọlọ́run dẹ̀ ti fà ẹ́ sókè. Àwa tá a fẹ́ràn rẹ pọ̀ bí gbogbo èèyàn kọ́, èmi ò gbọ́dọ̀ má rántí oore tó ṣe fẹ́mi.
Ńlẹ̀ ló bá dé níbi ká ṣètò ìwé ìrìnnà láìsí kọ́nu ńkọ́. Ọ̀gá ni Fox Excellence Able Travels and Tour Limited. Ṣé wọ́n ní ẹṣin tó ṣíwájú ni ló gba fe? Ká ṣètò ìwé ìrìnnà lọ sílùú Mecca òun Jerusalem. Ṣètò iléègbé lókè òkun. Iṣẹ́ kíkọ́, kíkẹ́kọ̀ọ́ lókè òkun. Pàápàá ètò fún wíwọlé sílé ẹ̀kọ́ American University Mauritius. Fún diploma 2 to 4 years degree program àtàwọn ẹ̀kọ́ míì. Tó o sì lè lò láti parí ẹ̀kọ́ rẹ ní USA, UK, Malta, Philippines, Italy. Níbi táwọn ọgbà ilé ẹ̀kọ́ wọ̀nyí wà. Fox Excellence Able Travels and Tour Limited ló ń bá ní ṣe é nírọ̀rùn. Wọ́n gba òǹtẹ̀ lọ́wọ́ ìjọba pẹ̀lú àwọn àjọ tó ń rí sí ìrìn àjò ojú òfurufú. Wọ́n sì ṣe é fọkàn tán. Ìgbésẹ̀ wọn yára kọ́kọ́. Kàn sí wọn lónìí lólú iléeṣẹ́ wọn tó wà ní nọ́mbà Ṣókẹ́ni Road, Òkè Ìjẹun, Abẹ́òkúta, Ògùn State.
23B
Ẹ tún lè kàn sí wọn ní www.excellencetravels.com.ph tàbí kẹ́ ẹ pè wọ́n lórí àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn: Philippines, +639 693 550 167, Mauritius, +230 584 620 96. Ẹ sì lè kàn sí wọn lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ti Nàìjíríà, +234 905 505 2472. Fox Excellence Able Travels and Tours. Àràbà ní bàbá ẹni abálábà ní bàbá.
Ẹ káàbọ̀ padà. Ṣe ti gbọ́ bàbá Akéwùgbà Gold? Sunday Igboho bẹ́nikẹ́ni jà o, rárá o, torí pé a ò tí ì rí ibikíbi tí Sunday Igboho ti publish ẹ̀ jáde tó ti pe ààrẹ ní èèyàn kéèyàn, tàbí tó ti bàjà, tàbí tó ti bú. Owó tí ẹ̀ ráyè gbogbo yẹn. Èyí tó kàn ní báwo ni ilẹ̀ Yorùbá ṣe fẹ́ gbòmìnira, báwo ni Yorùbá ṣe fẹ́ free lọ́wọ́ Fúlàní, báwo ni Fúlàní ṣe fẹ́ lógun wọn ṣe fẹ́ stop nílẹ̀ Yorùbá. Yẹn ló kàn Gbòho. Ìyẹn náà ní ká bá ẹni wa sọ kó kíyẹn kan òun náà ju gbogbo àjàjàgbà méjì à ń ṣe kinní kan yìí lọ. Ẹ̀ ní tó yẹ kó kàn wá sí ní báwo nílẹ̀ Yorùbá ṣe máa gbòmìnira, báwo nílẹ̀ Yorùbá ṣe máa free lọ́wọ́ Fúlàní, báwo nílẹ̀ Yorùbá ṣe máa dibi tá a lè rìn, tá a lè rìn káàkiri, tá a lè sùn, tá a lè díjú, tí ò ní jẹ́ pé Fúlàní máa wá kanlẹ̀kùn wá gbé wa, táwọn ọba wa náà máa jókòó sáàfin tí wọ́n máa fẹ̀dọ̀ lérò òrò. Ìyẹn gangan ló kan Sunday Igboho, ìyẹn náà ló dẹ̀ yẹ kó kan ààrẹ Gani Adams. Gbogbo àwọn ọmọ wọn tó ń kó kiri, kí wọ́n sọ fún wọn kó ní kálukú wọlé, kí wọ́n dákẹ́. Tí wọ́n bá ṣe bẹ́ẹ̀, àá ní tó kàn wá kù ó ní kájọ ṣe pọ̀, kí gbogbo wa jọ fèsì fún Fúlàní ní ọlọ́ta wa, ọlẹ́nímì wa. Fúlàní agbénipa ní common enemy. Gbogbo ẹ̀yin tí ẹ bá mi dá sí ọ̀rọ̀ Abdulmugni, gbogbo yín mo dúpẹ́ lọ́wọ́ ẹ. Ṣé gan-an, ẹ ṣé o.
Mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, láti BGI a tún ti rí 500,000 àti transfer ẹ̀ sí wọn. Kò débì kankan rárá. Mi expect kó jẹ́ BGI náà ti máa rí gbogbo ẹ̀. Ní ìjọ Sátidé, àwọn òbí ẹ̀ wá, wọ́n wá sọ̀rọ̀. Ẹ jẹ́ sáré yan fáfàní àwa tá àti ìgbọ́ tẹ́lẹ̀ tí a wo fídíò last week. Ohun tó ṣẹlẹ̀ ni pé Fúlàní gba gbogbo owó tán máa gbà. In fact, máa bá mi ṣọ́ àwọn picture yẹn, ibi tí wọ́n ti kó, kódà trailer ni wọ́n fi gbé gbogbo nǹkan lọ towótowó. Wọ́n gbé débẹ̀ ní rice àpò àpò tán gbà, wọ́n gba diesel, wọ́n gba petrol. Ọ̀kadà tẹ́ ń wò yẹn, ẹ̀rí márùn-ún eléyìí ni wọ́n rà, ẹyọ kọ̀ọ̀kan ṣírò 2 million ni wọ́n rà. Wọ́n ti rí 1.7 tẹ́lẹ̀, ńgbọ́n dẹ̀ máa débẹ̀ ló ti di ₦2 million. Wọ́n rà márùn-ún. Wọ́n ra walkie talkie at the rate of 88,000 ẹyọ kọ̀ọ̀kan. Wọ́n ra 20 tí wọ́n kó lọ fún wọn. Àpò tẹ́ ń wò yìí, owó ló wà ń bẹ̀, 30 million, 30 million ni wọ́n ṣe owó yẹn sọ́tọ̀ọ̀tọ̀ lọ́nà méjì. Wọ́n kó gbogbo ẹ̀dọ́hùn, Fúlàní gbà á. Wọ́n láwọn fẹ́ cross check diesel lẹ́wọ̀ yẹn, diesel àti petrol, ike 25 litres méjì fún diesel, ó jẹ́ 50 litres, 25 litres méjì fún petrol, ó jẹ́ 50 litres. Wọ́n dẹ̀ gba 50 50,000 worth of recharge card. Wọ́n gba MTN 50,000, wọ́n gba Airtel 50,000. Wọ́n gba gbogbo àwọn nǹkan ìtàn. Wọ́n sọ fún wọn pé kán máa lọ, àwọn èèyàn wọn á wá bá wọn. At the end of the day, ọkọ nìkan ni wọ́n release, bàbá yẹn nìkan náà release, naval officer yẹn. Ìyàwó ẹ̀ tó jẹ́ medical doctor, wọ́n release ẹ̀ dọ́là. Ọmọ wa tí a tó ń dáwó fún náà, wọ́n release òun náà. Wọ́n ní kí ọkọ yẹn ńgbà táwọn release ẹ̀, kó lọ wá the remaining balance of 40 million wá. Ṣé ìgbà pé 100 million náà béèrè fúnra wọn náà ló dá 60 million ẹ̀ round owó yẹn sí 60 million kẹ́ máa gbé bọ̀. Gbogbo èrò kan tiwa ni pé ọ̀rọ̀ tí ogun ti ṣẹ́, láì mọ̀ pé game ni wọ́n ń gbá. Kì í dẹ̀ ṣẹjọ́ wọn, bí wọ́n ṣe bá lẹ̀ Yorùbá ni, wọ́n ṣe rí wa ni. Òun la ṣe ń pe gbogbo àwọn alágbára lẹ̀ Yorùbá pé kí wọ́n fa kan so kan fọwọ́sowọ́pọ̀ kájọ fight common enemy. Ìwọ̀sí ńlá òní Fúlàní fi lọ̀ wá. Gbogbo ẹ̀yin tẹ́ bá mi dá sí wóyún, mo dúpẹ́ lọ́wọ́ ẹ o. Ẹ̀yin tẹ́ tún fẹ́ dá sí, account rè. Bẹ́ẹ̀ bá wá rà account yẹn, ẹ pè mí, màá send ẹ̀ sí yín. Then nínú comment, màá pin account yẹn down, both kí ló ń pè, naira account and dollar account. Ọmọ yóò ní kú o, ẹ ní wọ́mọ tì, gbọ́mọgbọ́mọ ò ní gbé yín lọ́mọ lọ. Àwọn agbénipa, agbéniṣòwò, wọn ò ní gbé yín, wọn ò ní gbọ́mọ yín lágbára Ọlọ́wọ́n ọba. Wọn ò ní gbọ́kọ yín, wọn ò ní gbéyàwó yín. Gbogbo ẹ̀yin tẹ́ ti bá mi dá sí, irú owó báyìí ò wà ní tọ́ sí yín lágbára Ọlọ́run láyọ̀.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.